Ọ̀rọ̀ òkèrè tí ò bá lé kan, ó máa dín kan. Àwa gan tá a lọ̀rọ̀ gan, oríṣiríṣi rumour là ń gbọ́ tí ó dẹ̀ rí bẹ́ẹ̀. Òun ló fi dàbí ẹni pé àwa gan pààrọ̀ àtọ̀dọ̀fin wa pé kínní a gbọ́dọ̀ panẹ́ láàrin ara wa. Àìjẹ́ bẹ́ẹ̀, nǹkan tí ó yẹ kí káwa gan fi ti ara wa gbọ́ la máa máa gbọ́ káàkiri. Ṣe rí ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, kò rí bẹ́ẹ̀ o. Tọ́lọ́run bá lásìkò ẹ̀dá tó, àsìkò ẹ̀ tó ni. Ẹ̀gbọ́n mi sick ni, àwa dẹ̀ believe pé attack ni. Ṣé ń get Ẹ̀hẹ́n.
Tó ń sọ náà nìyẹn pé attack yẹn wá
Ọfà ni.
I believe pé Kò sí irọ́.
wáyé lẹ́yìn ìgbà tó challenge.
Ìjà abáraẹnijà àṣegbá ìyẹn ti ṣẹlẹ̀ sẹ́yìn sẹ́yìn kíkú tó dé. Ṣé ń get nsìn? Ó ti ṣẹlẹ̀ tipẹ́, kódà kò ń ṣọdún kan, kò ń ṣọdún 2. Ó ti wà resolved kó tó di pé kú dé. Ìgbà tí kú dẹ̀ máa dé, ṣe mọ̀ kí ló ṣe, kí ló pa á, a ṣe àwọn test, a ṣe oríṣiríṣi. Tó bá jẹ́ ulcer, ulcer òun déédéé pààyàn bẹ́yẹn. Ṣé ń get nsìn? And ulcer nínú family tiwa, ó wà hereditary, even though ọmọ tèmi gan bínú ni. Ẹ ti understand nsìn? Ṣùgbọ́n ohun gbogbo nílé ayé yìí, ó yọ Ọlọ́run. Èmi ò ń ṣe pé bóyá pé èèyàn kan ló fa attack àbí anything anything. Wọ́n lọ program ni. After ìgbà tó ti program dé ní àwọn a lè sọ pàtó gan báyìí pé program báyìí gan ló lọ. But ìkìlọ̀ yẹn ti kọ́kọ́ wá fún wọn as vision. Ṣé ń get nsìn? Oníwòlíì kan tó ti pè wọ́n, tó ti sọ vision yẹn fún wọn pé wà very careful, kó má fi nǹkan sínú oúnjẹ fún ẹ tàbí sínú nǹkan mímu. Ṣé ń get nsìn? So nǹkan táwa believe pé àti ibi tí àṣìṣe yẹn ti wá òun ni.
Wọn ò dẹ̀ lórí ọ̀fẹ́ àti sọ fún yín pé ibi ètò báyìí ni mo lọ tán fi dákẹ́?
Wọn nígbà tó jẹ́ pé gbogbo ìgbà yẹn náà, ṣe mọ̀, gbogbo ìgbà yẹn náà èmi ò sí pẹ̀lú wọn mọ́. Ṣé wọn kó mo sọ fún yín pé àwọn ìjà kan wáyé? So mo ti kúrò ńbẹ̀. The only thing tó máa ń pa wá pọ̀ ni album. Album nìkan ni mo máa ń bá wọn ṣe. Tó bá ti fẹ́ ṣe album, wọ́n mi máa wá látọ̀yọ́. Gbogbo ìgbà yẹn náà máa ń jà. Tó bá dẹ̀ ti wá, tó bá dẹ̀ ti bẹ̀ mí pé ṣe yíyá, má ṣe bẹ́ẹ̀, ò ní dẹ̀. Ó láwọn ẹ̀gbọ́n wa kan náà lóríṣiríṣi, wọ́n á pè mí, "À, lágbájá, stop, já ṣe báyìí." Ó mọ̀ pé kò sí ẹ̀gbọ́n ẹ̀ náà ni. Tó bá torí iṣu jẹpo, á torí epo jẹṣu. So I don't make any choice. Àmàjọ album nìkan ló ń pa wá pọ̀. Wọ́n pọ̀ hospital yẹn ní Ọ̀yọ́ Mèsì ni wọ́n gbé wọn lọ. Ilẹ̀ ti mọ́ kan tó pè mí, kan tó sọ fún mi. Wọ́n dẹ̀ ní kíní ẹ̀ ti ń affect wọn látòru. Ṣé ń get nsìn? And ohun gbogbo yọ́ lọ́hùn. So nígbà tó dẹ̀ tó yá, bí wọ́n pè mí ní abí nǹkan bíi 6, yeah, ni wọ́n pè mí pé àwọn ọmọ nǹkan tó ń ṣẹ̀gbọ́n ẹ̀ o, ó ń complain látòru o, inú ń kan òun, nǹkan nǹkan báyìí. Ó dá ibo lẹ́wà, àwọn lọ́yọ̀ọ́ Mèsì làwọn wà. Ah, àwọn nídìí owó báyìí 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 bí èlò. Ó yá, mo ti ẹ̀ pé manager mi, ó yá, kọ́kọ́ send gbogbo nǹkan tó ti ẹ̀ kọ́kọ́ wà lọ́wọ́ ẹ̀, kọ́kọ́ send ẹ̀ sí wọn náà kí èmi tó drive débẹ̀. So ìgbà tí màá fi débẹ̀, first born wa gan, àwọn ti débẹ̀, àwọn gan ló túfọ̀ fún mi pé aláyé ti dákẹ́ o. Mi ò, èmi dẹ̀ ní mo sì gbẹ́sẹ̀ lórí mi tí ì fi mọ́tò sí park. So mo lala mọ́tò mọ́ ara, ṣe mọ̀ pé shock pé ha.
Ẹ̀yin tó fọkọ̀ jáàmù.
Bàbá ọlọ́mọ mi tí ẹ̀ máa là kí nǹkan, kódà ó tó bóyá bí ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ 2 kí n tó mọ̀ pé mo wound. Kí n tó mọ̀ pé mo wound, because ó bá mi lójijì. Torí ó ku ọjọ́ 3 tó máa kú náà ṣì ń sọ fún mi pé àwọn fẹ́ wá sílé ọ̀dọ̀ mi o. Time yẹn ìyàwó tèmi ò sí Nàìjíríà, ó travel. So wọ́n ní à pé àwọn wish láti wò pé mo ní ìyàwó mi gan ò sí around, pé Tóbi wà lọ́dọ̀ mi tó máa máa dáná fún wa, ẹ má bọ̀ náà, ẹ já jọ wà. Láì mọ̀ pé.
Ah, kó tó di pé a kúrò ní àárín yẹn, ẹ wà pẹ̀lú wọn tẹ́lẹ̀, ẹ wá sí pẹ̀lú wọn mọ́.
Bẹ́ẹ̀.
Ẹ wọ́n ní wọ́n pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ gan, ẹ̀yin gangan lẹ́ ń ṣe wàhálà orin jù.
Pẹ̀lú gọlọ.
Wọ́n ní ẹ̀yin, ọ̀pọ̀lọpọ̀ orin tí wọ́n ń kọ, Ẹ̀yin ní engine room.
Ẹ̀yin lẹ́ńjẹ́.
Bẹ́ẹ̀.
Wọ́n ní bíi kí èèyàn wá máa ṣiṣẹ́ irin, Kó máa jẹjẹ ìrírí lẹ́yìn fi bínú kúrò lọ́dọ̀ wọn.
Kó mọ jẹjẹ.
Èmi nìkan kọ́. Lóòótọ́, almost 98% orin wọn, èmi ni mò ń compose ẹ̀. And èmi ti lẹ́bùn yẹn láti kékeré. Even though láti ìgbà tá a ti máa ń lọ ọ̀dọ̀ promoter ni promoter ti dictate mi. Tí a fi kúrò nílé iṣẹ́ Busy Voice gan, kò ń ṣe Ajógba Jésù nìkan gan mo ṣiṣẹ́ fún.
Mo tún compose fún many artists tó jẹ́ àwọn artist Busy Voice, because mo dàbí ẹyin lójú ọ̀gá ni nígbà yẹn. Ọ̀gá dẹ̀ nífẹ̀ẹ́ mi gan. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run lo àwọn náà fún mi nígbà yẹn, torí ìgbà yẹn ni mò ń school lérúwà. So àwọn owó tó ń bá fún mi lówó composition yẹn, àwọn composition tí n bá ṣe fáwọn artist wọn, àwọn owó yẹn lèmi fi ń tọ́ra mi ń school, torí kò ságbára fún ìyá, kò dẹ̀ ságbára fún bàbá náà. Gbogbo ìgbà tá a tiẹ̀ ń sọ yìí gan, èmi tí mo ti wà ní ND2, tí daddy mi sì ń bi mí léèrè pé SS kí mo wà. So ẹ̀ṣẹ̀ ti mọ̀. So èmi ni mò ń jagun. So owó orin tí n bá pa gbogbo ìgbà yẹn náà dẹ̀ lélẹ́yìí, àwọn ẹ̀gbọ́n gan mo ṣáájú wọn kúrò nílé. Bẹ́ẹ̀ ni, bá ní pé ok fine, èèyàn kọ́kọ́ jìyà orin lọ, mo ṣáájú wọn kúrò nílé. Èmi ti kúrò nílé, mo ti kúrò nílé láti age of 14 years old. Ṣé n get nsìn? So tí màá ti lọ, tí màá tún padà wá sọ̀yọ́. Ìgbà tí mo wá parí secondary school, mo kúkú wá lọ tán yányán. So gbèrin fún ní fújì, gbèrin fún anybody, àwọn nǹkan tó jẹ́ kẹ́bùn yẹn kó ṣe dáadáa nìyẹn. So ìgbà yẹn náà dẹ̀ lélẹ̀, èmi náà ni máa ń compose orin fún everything. So ṣùgbọ́n nípa wípé ẹ à ń ṣe ní dáadáa, à ṣe ní dáadáa, ìyẹn wáyé lóòótọ́ nígbà yẹn. And ṣe rí, nígbà tèmi náà dọ̀gá ń sìn ni mo mọ̀ pé àwọn àṣemáṣe kan wà tó jẹ́ pé ìtọ̀sí Ọlọ́run nìkan. Ṣé ń get nsìn? Ó dàbí ọmọ tó ń ṣe yahoo ni, tí ò ju ọmọ 19 years old lọ, tó wá rí 250 million lójijì. Báwo lè máa nà? Ó máa ṣìwàwù. Kò sí bó ṣe fẹ́ jẹ́, ó máa ṣìwàwù. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ògo yẹn ṣe jẹ́ sí Ajógbajésù lọ́dún tí mò ń sọ yìí. A bá ògo yẹn pàdé ní àsìkò kàkókò tá a lérò. Lóòótọ́ a jìyà fún. Ah, no, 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 tó bá léèyàn jìyà, a ti rìn láti Ìwó Road dé Mọ́níyà rí lórí ọ̀rọ̀ orin. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Kò sówó ọkọ̀.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ fẹsẹ̀ tú.
Àwọn tẹ́
Gbogbo ìgbà tá a máa ń lọ sí ọ̀dọ̀ Busy Voice yẹn, a máa ń rìn ní Bẹ́ẹ̀ ni.
ní Ṣàngó.
Ah.
Ìgbà míì ó lè jẹ́ àwọn mọ́tò ẹ̀, kí náà máa ń porúkọ àwọn mọ́tò tó máa ń kẹ́gẹ́ yìí la máa Pọ́npọ́n yẹn la máa bá dé Ìbàdàn.
Pọ́npọ́n.
A dẹ̀ máa rìn, bẹ́ẹ̀ ni, a dẹ̀ máa rìn láti Ọjọ́ dé Ṣàngó ni.
Ọjọ́.
Ah.
Of course na bá a ṣe ń ṣe ń gbà yẹn nìyẹn. Ṣùgbọ́n gbogbo ìgbà yẹn, à ń ṣe pẹ̀lú ìfẹ́ torí n tá à ń lé. Ṣé n get nsìn? Nobody, kò sẹ́ni kankan tó ń complain nígbà yẹn, torí a kóra wa tán pé ṣe àfi ká achieve ẹ̀, not until ìgbà tó gòdè. Àmọ́ pé Yorùbá máa ń sọ pé tí èèyàn bá ti lówó lọ́wọ́, èèyàn ò lè mọ wá téèyàn ní.
Bẹ́ẹ̀ni.
So ìgbà tó go dé yẹn, àwọn ẹ̀mí kan gbé wọn wọ̀ nígbà yẹn, ó jẹ́ kán ṣe àwọn ìwà yẹn wò. Ṣé n get nsìn? Kò jẹ́ kí wọ́n rí àwa tá jẹ́ ẹ ti get nsìn pé ah, Ṣèyí náà pillar kan ni, Bùrọ̀dá Ṣẹ́gun Wonderful náà pillar kan ni, Lágbájá náà pillar kan ni. Ah, a jọ ń ṣe kínní ni, kò yẹ ká exclude wọn. So àwọn nǹkan tó fa àwọn àṣìṣe yẹn ń gbà yẹn ni. So ó dẹ̀ ti di pé à ń jà, à ń parí ẹ̀, à ń jà, à ń parí ẹ̀, kò sí yàtọ̀, kò ṣe ṣẹ̀dẹ̀ mọ̀. Ibi tẹ́ bá ti wà, tẹ́ bá ti rí i pé kò tẹ́ ti ń wòye pé dà pé kò fẹ́ sí future fún mi níbí, Wà fine way tẹ́ everybody náà dẹ̀ ti ní family.
tí ò rọgbọ.
So àwọn nǹkan tó fà á tó fi dàbí ẹni pé òpó kè fine, ah, mi lè má bá báyìí lọ, jẹ́ kí n step back. Ilé náà wò pé ah, bó ṣe ń lọ yìí kò sọ̀rọ̀ o, dàbí ẹni pé àwọn people yìí ò ready láti òun náà tó step back. Bó ṣe di pé kíní ẹ̀ fọ́ ni, àwọn gan kò yé wọn. Ó fọ́ tán because ògo ló ń gbógo orin. Ó dàbí orin mi kan tí mo kọ pé ẹni tí màá bá rìn tí màá fi dìde, jẹ́ kó bá mi rìn. Ògo ń gbé ògo rìn, ògo ń gbé ògo rìn, ẹni tí wọ́n bá rìn tí màá fi dìde, jẹ́ kó bá mi rìn. Èrò Lábànì ni pé ògo ń bẹ nílé wọn, láì mọ̀ pé Jacob ló ń fi ògo gbógo. Jacob pẹ̀yìn dà, Lábánì di kòròfo. Ìgbà yìí ló tó mọ̀ pé ògo ń gbé ògo rìn. Ṣẹ́rẹ́ tí ò bá mọ kinní yẹn, ó lè kó èèyàn jọ kí wọ́n tó 20, kó jẹ́ pé ẹni tó ń ṣe simplest work nínú ìrìn àjò nǹkan tó ń ṣe yẹn, ó lè jógo ẹ̀ ló ń ran ògo ẹ̀ lọ́wọ́. Story of My Life album tẹ́gbọ́n mi ṣe last, single-handedly ni mo ṣe, kò sẹ́ni kankan tó bá mi dá sí. Ọjọ́ mixing ni mo ṣẹ̀ṣẹ̀ pa àwọn méjèèjì yìí pé kán máa bọ̀.
Ní studio ńbẹ̀ náà mo ti ń kọ́ wọn lórin. Wọn à mọ̀. Ẹ̀gbọ́n mi olórin kan tí mo kọ, alóláyé alóla ara sàdá alóláyé wo mi ṣe láàánú. Ìgbà tẹ́gbọ́n mi gbọ́ tẹ́ engineer play ẹ̀ fún wọn, ó kọ́kọ́ sunkún fún 15 minutes. Ó dẹ̀ ti sick gan gbà yẹn. Ó ní àṣeyí orin wà tọ́jú o, ṣé ìṣe orin yìí ni wọ́n mọ̀ play tọ́ta mi bá kú?
Ah, kábíyèsí Ọlọ́run.
Ẹ káàbọ̀ sí ìkànnì Drive TV. Fún ìgbà àkọ́kọ́, ẹ gbìyànjú láti like, share, subscribe kẹ́ ẹ lè máa gbádùn wa lóòrèkóòrè.
Ire lójú owó rí, níre níre là á sọ̀rọ̀ oyin. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún fún wa ní oore ọ̀fẹ́ àǹtàǹfààní láti tún gún wá síbí lọ́jọ́ tòní. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run ọba tọ́mọ wá tọ́mọ̀ wá tó ti mọ̀ wá káwa náà ò tó mọ̀ ya wa. Ọ̀rọ̀ wa tí ò ṣe ní ti gba odídẹrẹ́ àti ẹgbẹ̀je kánnakánná tí wọ́n kóra jọ pọ̀ pé àwọn ń lọ sí àjùlé ọ̀run níjọ́ kínní àná, alọ́ wọn lárí àràbọ̀ mọ́. Ọlọ́run, ògo ní forúkọ rẹ̀. Àwa ikọ̀ Drive TV podcast, ohun ojú ń rí tẹnu ò ní lè ròyìn tán. A sọ díẹ̀ á dákẹ́ ni o, àwa la tún yọ kúlẹ̀ yìí. Ṣe mọ̀ pé a máa ń ṣèlérí fún yín pé ní tuntun ní tuntun, tòde-tòde níṣẹ́ aláṣọ tuntun, àlejò tó wúwo tó kù ní láǹfúyẹ́ la tún mú wá fún yín lórí ètò fún àkókò yìí. Gbogbo ibi tí ẹ ti ń wò wá káàkiri àgbáńlá ayé, Drive TV YouTube, ẹ subscribe ní o, ẹ máa like, ẹ máa comment, ẹ máa share, kífẹ́ wa kó lè pẹ́ pẹ́pẹ́pẹ́. Ọlọ́run dẹ̀ nípa náà ìfẹ́ ẹyẹ ò ní fapá kan fò, bí ò sí June kò ní sí July. Ìgbéraga tí February ní ní òjò ó pé. Ẹ jẹ́ kí n fi ẹnì kejì mi hàn lẹ́ni tí í ṣe ìyálòde àjáwà, lẹ́ni tá a mọ̀ júbà rẹ̀, tá a mọ̀ gbèdì fún, tá a mọ̀ gbèdì fún. Ìyálòde, mo júbà yín o, ẹ kí gbogbo àgbáyé.
Bí kò bá ṣe pé Olúwa kọ́ ilé náà, àwọn tí ń kọ́ ń ṣe làálàá lásán ni. Ọpẹ́ ni fún Olódùmarè tó tún mú wa bọ̀ padà láyọ̀ àti àlàáfíà lọ́jọ́ tòní. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń ṣe ládùúrà fún yín pé Olódùmarè ó máa ṣàánú yín, yóò máa ràn yín lọ́wọ́, yóò sì máa gbé yín ga ní gbogbo ọjọ́ ayé yín gbogbo. Orúkọ mi ò yí padà o. Olóyè àgbà ọmọọbabìnrin Olúwatósìn Àjàdí lèmi ń jẹ́. Èmi yìí kan nìyálòde Àjàwà, èmi náà máa ń pè yín Afáṣọlá, èmi yìí kan lẹ́bónì nítorí àwọ̀ tó Olódùmarè ọba fún mi. Lónìí ẹ gbádùn wa bíi kàásì nǹkan. Bọ́lájí Sànúsí.
Èèyàn tó múlé ti kóòtù yọmọ gbóhùn akọ̀wé dédé, béèyàn bá múlé ti gbé olùtàn ọmọ gbóhùn ẹyẹkẹyẹ. Bí mo ṣe sọ lẹ́ǹkan pé a mú àlejò wá, ẹni a mú wá igba ojúmọ̀ ni wọ́n. Àwọn jẹ́ olórin ẹ̀mí. Kí ló wá mú wọn débí? Nítorí ìtàn tọrọ mọ́ gbogbo ohun tí ń ṣẹlẹ̀ ni àti pàápàá jùlọ fẹ́yìn tẹ́ ẹ bá ní ẹ tún fẹ́ gbúròó wọn. Ta ni mò ń perí? Ta ni àlejò pàtàkì tí mò ń sọ nípa rẹ̀? Wọ́kìlú mọ̀ ni. Àwọn náà ni Dr. Ṣèyí Ajógba Jésù, bẹ́ẹ̀ pé ní Ṣèyí Ajó ẹ̀já yòpa. Ẹ kí gbogbo àgbáyé tí ń wò yín ẹ, ṣùgbọ́n yóò dùn mọ́ mi kó jẹ́ pé orin ẹ lẹ́ẹ̀fi gbé wa débẹ̀.
Èmi ló lórin mi Ṣèyí Àjò, èmi ló ní ìlú mi Ṣèyí Àjò. Bàbá ló sọ wípé Ṣèyí máa kọ́. Mo dẹ̀ wá ń kọrin, ọ̀tá ò dẹ̀ fẹ́ káyé rí mi, kí ló dé? Lọ́tẹ̀ yìí Ọlọ́run ti fà mí jáde. Èmi akọrin débi tẹ̀fẹ́ ń kọ́ dé. Ọlọ́run ayọ̀ mi, orí ọ̀fẹ́ rẹ̀ Jésù lèmi ń fẹ́, orí ọ̀fẹ́ rẹ̀ Jésù lèmi ń wá. Májẹ̀mú ire àtayọ̀ tó ti bá mi dá o, bàbá rántí o, màmá gbàgbé wọn. Bàbá rántí o, màmá gbàgbé wọn. Mo kí gbogbo àwọn olólùfẹ́ Ṣèyí Àjọgbà Jésù ní tilé toko. Mo dẹ̀ kí iléeṣẹ́ Drive TV náà, kò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Ìbéèrè àkọ́kọ́, torí gbígbé tá a gbé yín wá, àwa fẹ́ mọ béèrè béèrè lọ́wọ́ yín ni o.
Kò sí wàhálà.
Àjọgbà Jésù Twins, ọpẹ́ káwọn èèyàn tó mọ̀ pé àṣewọ̀n èsè ìbejì tí ó dùn mí gan, gbè mí gan mọ̀ pé ṣé wà ń tú wa jẹ ni.
Ẹ̀rọ ẹ̀ níjó dùn yín ni, torí pé oníkálukú ló ní concept àti gòkè. Ṣé ń get nsìn? Yálà ò parọ́, Yálà ò sòótọ́. Gbogbo ohun tá à ń ṣe náà, Ọlọ́run ló ń sọ̀rọ̀ dòótọ́. Ṣé ń get nsìn? Mind you, kì í ṣe wípé a really ní intention pé a fẹ́ ṣe èrú fáwọn èèyàn àbáyédèrú, but kíní yẹn ò yí wọn, kò yí ọ̀pọ̀lọpọ̀. Torí ẹ̀ ni mo ṣe lórí ọ̀fẹ́ àti fẹ́ ṣàlàyé báyìí. Ní gbogbo wa nínú ìdílé wa, àjọra gbogbo Àjọgbàjésù pátápátá. Ẹni tó bá máa ń wo clips wa dáadáa ń gbà yẹn máa rí pé gbogbo irùngbọ̀n kan náà ni gbogbo wa jọra wa. Ká ti sọ pé irùngbọ̀n tọ̀dọ̀ mi ti ń funfun báyìí nísìnyí, ṣùgbọ́n nígbà yẹn àjọra. Nígbà tá a dọ́dọ̀ promoter, promoter ló ní, "Ah, bó yín ṣe wá jọra yín lọ báyìí, ẹ ṣe tẹ́ ta fi ń ṣe lágbájá and lágbájá, tá à ń sopọ̀, tá à ń sopọ̀ yẹn, ẹja kúkú pé ní ìnagijẹ." Ṣé ń get nsìn?
Tó.
Àjọgbàjésù Twins náà pé wọ́n sọ pé Táíwò and Kẹ́hìndé Àjọgbàjésù. Ibi táwọn èèyàn ti ń ṣe mistake yẹn nìyẹn. Adẹ ọ̀dọ̀ Promoter ní súná yẹn ti wá.
Ọ̀dọ̀ promoter ni súná yẹn ti wá.
Promoter ló ní òun ò ní láì kó máa ṣe ní kinní kan kinní kan. Ṣé ń get nsìn?
Yóò máa lọ.
Ẹ̀hẹ́, ó ti lórúkọ tá à ń jẹ́ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ ti get? La fi wá wò pé okay, it's either ká jẹ́ Àjọgbàjésù or Àjọgbàjésù Twins.
Tó.
La fi wá sọ pé okay, Àjọgbàjésù Twins yẹn máa wà okay, so far tó jẹ́ pé gbogbo wa ṣe rí, okay, fine, ẹja ṣe ẹja filẹ̀ bẹ̀.
Ẹ ṣeun ẹ, Dr. Ṣèyí Àjọgbàjésù.
Yes, ma.
Ẹ ṣàdédé ni a rí i pé a rí àwọn Àjọgbàjésù Twins papọ̀ mọ́, kí ló dé?
Kọ́lọ́run bá mi fi ọ̀run kẹ́ olóògbé Tèmítọ́pẹ́ Àjọgbàjésù. Wọ́n kú ní 2021. So eléyìí jẹ́ nǹkan tó bà wá nú jẹ́ lọ́pọ̀lọpọ̀. Adúdúdú pé bóyá Ọlọ́run lè gbògo, ṣùgbọ́n tọ́lọ́run bá ní pé àkókò tó, kò sí nǹkan tí ẹ̀dá kankan lè ṣe sí. So ikú ló fà á tó jẹ́ kí ìrìn àjò yẹn kó rí bẹ́yẹn. Ẹ dẹ̀ mọ̀ pé ìrìn àjò tí kú bá ti ní ọwọ́ sí, àti dìde padà máa ń fẹ́ nira. So nǹkan tó fà á tí kùdìẹ̀kudiẹ yẹn fi wáyé ni.
Ẹ ṣé kò wá kò rí bákan kí ó ṣe pé ìgbà tí èèyàn méjì jọ ń dìde, tẹ́nìkan tiẹ̀ wá lọ, kẹ́nìkejì náà wá dákẹ́ pátápátá, tá tiẹ̀ wá gbúròó wọn, kí ló dé? Ṣóun ló mú àárẹ̀ bá ọkàn wọn tó bá òun ni?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ní aspect ibẹ̀ yẹn, ìwọ̀nba ni mo lè sọ nípa ẹ̀, mo dẹ̀ sì tún lè sọ díẹ̀ nípa ẹ̀. Lóòótọ́ ó fi wọ́n, torí ikú yìí ṣe nǹkan tí èèyàn máa ń ní lọ́kàn pé ó máa Wáyé.
wáyé.
Ó dẹ̀ fi àwa náà, ó fi gbogbo ẹbí, ó fi ìyá tó bí mi lọ́mọ, tó bí wa lọ́mọ. So everybody ló affect, but kò sí bó ṣe fẹ́ jẹ́ náà. Nǹkan yìí, nǹkan mi ni, èèyàn ò ní jẹ́ kó bàjẹ́. Àkọ́kọ́, orúkọ yìí, ìyá tó bí wa lọ́mọ ló ń jẹ́, which is Àjọgbàjésù. Ṣé n get?
Olórin ni mọ̀mọ́ yín?
Oníjó ni mọ́mù wa.
Oníjó.
Mọ́mù wa gangan ló ń jó. Ìjó làwọn máa ń jó, alájò tà ni wọ́n, àwọn máa ń jó tà ní. So ìgbà tí wọ́n jíjó yẹn ni ẹ̀mí lò wọ́n. Ibi tẹ́mi ti lò wọ́n, tó ti lò wọ́n lọ sí church, ibẹ̀ ni orúkọ Àjọgbàjésù yẹn ti wáyé. Torí tán bá wọnú ẹ̀mí náà, ìjó náà máa ń jó. Mi ò mọ jójó, bẹ́ẹ̀ làwọn ẹ̀gbọ́n mi náà ò mọ jójó, kò sí nǹkan tó mọ jójó nu wa. But mọ́mù wa àtàwọn ọmọ táwa bí àti àbúrò wa, last born wa, àwọn tó ń jó nìyẹn. So but orúkọ yẹn ni ìgbà tí wọ́n gbaṣẹ́ Olúwa, orúkọ yẹn ni gbogbo àwọn wòlíì yẹn máa ń pè wọ́n. So tán bá dẹ̀ ra wa náà, àwọn ọmọ Àjọgbàjésù, àwọn ọmọ Àjọgbàjésù, àwọn jọ. So a ní choice, orúkọ yẹn náà ni gbogbo wa ń jẹ́. So nǹkan tó ṣẹlẹ̀.
Ah, brother yín Tọ́pẹ́ tó kú, ẹni tó sì kejì wọn, tẹ̀yìn sì kẹta. Kí ló dé tí àjọṣepọ̀ yẹn ò continue láàrin ẹ̀yin àti ẹnì kejì tó kù? Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ nìkan bá sàkó, ẹnìkan náà ni ó kù.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ kẹ́yìn lè
Ó ní àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ tó fẹ́ fa lẹ́yìn ikú ẹ̀gbọ́n mi, and kò sí bí kò a lè fẹ́rù ẹ̀ kò síbi tí ò ti kí ń ṣẹlẹ̀. Kì í ṣe ọ̀dọ̀ tiwa nìkan ló máa ti kọ́kọ́ wáyé. Ara àwọn ẹgbẹ́ kan náà lóríṣiríṣi tó jẹ́ group, ṣé ń get nsìn? Yàtọ̀ sí pàwọ́ tó jẹ́ family, torí family ni wá. So ara àwọn ẹgbẹ́ kan náà tó jẹ́ group, a rí Táyé àti Kẹ́hìndé gan tán ń túká. Ṣé ń get nsìn? So mi ì lè sọ pé ọ̀dọ̀ tiwa nìkan ló máa ti kọ́kọ́ ṣẹlẹ̀. Ní tó fà á ni pé àwọn aáwọ̀ kan wáyé tó pọ̀ díẹ̀, ṣé ń get nsìn, lẹ́yìn ikú ẹ̀gbọ́n mi. So kó tó kú làwọn kinní yẹn ti ń ṣẹlẹ̀.
Ṣé ń get? So ìgbà tó dẹ̀ kú tán, ó di yam pepper scatter scatter. So Ọlọ́run dẹ̀ fún wa lórí ọ̀fẹ́, àwọn wòlíì ńlá wọ́n pè wá pé, "Ah, lágbájá, tàmẹ̀dù, kò yẹ kí kinní máa lọ báyìí o, ẹ ní láti yanjú ẹ̀ ni o." So ibi tán yanjú ẹ̀ dé, àdẹ̀wò pé okay, fine, ọ̀rọ̀ family lèyí tó kù, àwọn máa yanjú ẹ̀ láàrin ara wa.
Àwọn aáwọ̀ tó ṣẹlẹ̀ ń ṣe pé àwọn kan kó sí yín láàárín ni àbọ̀rọ̀ owó díjà lẹ̀ ṣé sharing formula ni?
Ẹ ṣe, ó pọ̀. Ẹ mọ̀ pé mo sọ fún yín, mo ló pọ̀. Yàtọ̀ sí owó, àwọn nǹkan míì tún ṣẹlẹ̀. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ tó bá ti jẹ́ ọ̀rọ̀ bí ọ̀rọ̀ mọ̀lẹ́bí, tó bá ti di pé mọ̀lẹ́bí bá ti ń wọ̀ bẹ́ẹ̀, family business, ṣé ń get nsìn? Ẹ kò yẹ kó rí báyìí, báyìí ló ṣe yẹ kó rí. Ẹ ti get nsìn? Ẹ̀hẹ́n. So àwọn kinní yẹn ló ṣẹlẹ̀ nígbà yẹn. So tó dẹ̀ wá mú wípé okay, fine, ó dàbí pé omi àwa márùn-ún la ní, ìwọ nìkan fẹ́ dá a mú. Ẹ ti understand nísìn? Káwọn mẹ́rin tó kù wá pé, "Ah, kí ló dé?" Nígbà tí ìwọ nìkan bá wá dá a mú, àwa tó wá kù ńkọ́? A sì jọ ṣiṣẹ́ omi yìí ni. Ẹ ti get nísìn? Ẹ̀hẹ́. So àwọn nǹkan tó ọ̀rẹ́, ó yẹ kí òwe tí mo pa yẹn, ó yẹ kí ẹ ti understand nísìn. So àwọn nǹkan tó fà á nìyẹn. Ṣẹ̀dẹ̀ rí tírú nǹkan bẹ́ẹ̀ bá ti wáyé, ó ti gba ọgbọ́n Ọlọ́run. Oníkálukú náà dẹ̀ máa fẹ́ sáré àti gòkè tiẹ̀ pé ok, èyí tí mo partner ti tó, jẹ́ kí n sáré tara tèmi gangan. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ṣẹ̀dẹ̀ rí ẹ, Yorùbá ní pé nǹkan téèyàn ò bá fẹ́ kó bàjẹ́, ó ní béèyàn ṣe máa ń ṣe. Ẹ ti understand nísìnyẹn? So ó bá dẹ̀ ti ń rí bẹ́yẹn, tẹ́ bá ti rí i pé, ah, kíní yóò fẹ́ rọgbọ, ó dáa, ní tó máa ṣẹlẹ̀ ní pé ẹ̀hún lágbájá, Paul, ìwọ dúró báyìí, Apollo, ìwọ náà dúró báyìí, kó ní kálukú máa ṣe.
Lédè kan, ẹ pín gàrí.
Ẹ pín gàrí.
Àpín.
Ẹ ṣe rí nínú àwọn ìbéèrè tí àwọn olólùfẹ́ àwọn Ajógbàjésù Twins, mo mọ̀ pé ẹni tó fi béèrè ránṣẹ́ yóò jẹ́ ẹni tó jẹ́ alátẹ̀lé ẹ̀gbọ́n yín gangan. Wọ́n ní kété tí aáwọ̀ bẹ́ sílẹ̀ pẹ̀lú nǹkan wa ni, kì í ṣe nǹkan rẹ, kò pẹ́ sígbà ni ẹ̀gbọ́n yín bẹ̀rẹ̀ sí ní ṣàìsàn, pé ó fẹ́ẹ́ jọ pé ó ríran wò nínú ọ̀rọ̀ ló fa àìsàn ẹ̀gbọ́n yín tí wọ́n fi dákẹ́, àbí kẹ́ ẹ sọ kí gangan ni irú àìsàn tó pa wọ́n tó.
Irọ́ o. Ọ̀rọ̀ òkèèrè tí ò bá lé kan, ó máa dín kan. Àwa gan tá a lọ̀rọ̀ gan, oríṣiríṣi rumour là ń gbọ́ tí ó dẹ̀ rí bẹ́ẹ̀. Òun ló fi dàbí ẹni pé àwa gan pààrọ̀ àtọ̀dọ̀fin wa pé kínní a gbọ́dọ̀ panẹ́ láàrin ara wa. Àìjẹ́ bẹ́ẹ̀, nǹkan tí ò yẹ kí káwa gan fi ti ara wa gbọ́ la máa máa gbọ́ káàkiri. Ṣe rí ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, kò rí bẹ́ẹ̀ o. Tọ́lọ́run bá lásìkò ẹ̀dá tó, àsìkò ẹ̀ tó ni. Ẹ̀gbọ́n mi sick ni, àwa dẹ̀ believe pé attack ni. Ṣé ń get
Tó ń sọ náà nìyẹn pé attack yẹn wá
Ọfà, ọfà ni.
I believe pé Kò sí irọ́.
wáyé lẹ́yìn ìgbà tó challenge.
Ìjà abáraẹnijà àṣegbá ìyẹn ti ṣẹlẹ̀ sẹ́yìn sẹ́yìn kíkú tó dé. Ṣé ń get nsìn? Ó ti ṣẹlẹ̀ tipẹ́, kódà kò ń ṣọdún kan, kò ń ṣọdún méjì. Ó ti wà resolved kó tó di pé kú dé. Ìgbà tí kú dẹ̀ máa dé, ṣe mọ̀ kí ló ṣe, kí ló pa á, a ṣe àwọn test, a ṣe oríṣiríṣi. Tó bá jẹ́ ulcer, ulcer òun déédéé pààyàn bẹ́yẹn. Ṣé ń get nsìn? And ulcer nínú family tiwa, ó wà hereditary, even though ọmọ tèmi gan bínú ni. Ẹ ti understand nsìn? Ṣùgbọ́n ohun gbogbo nílé ayé yìí, ó yọ Ọlọ́run. Èmi ò kò ń ṣe pé bóyá pé èèyàn kan ló fa attack àbí anything anything. Wọ́n lọ program ni. After ìgbà tó ti program dé ní àwọn a lè sọ pàtó gan báyìí pé program báyìí gan ló lọ. But ìkìlọ̀ yẹn ti kọ́kọ́ wá fún wọn as vision. Ṣé ń get nsìn? Ó ní wòlíì kan tó ti pè wọ́n, tó ti sọ vision yẹn fún wọn pé wà very careful, kó má fi nǹkan sínú oúnjẹ fún ẹ tàbí sínú nǹkan mímu. Ṣé ń get nsìn? So nǹkan táwa believe pé àti ibi tí àṣìṣe yẹn ti wá, òun nìyẹn.
Wọn ò dẹ̀ lórí ọ̀fẹ́ àti sọ fún yín pé ibi ètò báyìí ni mo lọ tán fi dákẹ́?
Wọn nígbà tó jẹ́ pé gbogbo ìgbà yẹn náà, ṣe mọ̀, gbogbo ìgbà yẹn náà, èmi ò sí pẹ̀lú wọn mọ́. Ṣé wọn kó mo sọ fún yín pé àwọn ìjà kan wáyé? So mo ti kúrò ńbẹ̀. The only thing tó máa ń pa wá pọ̀ ni album. Album nìkan ni mo máa ń bá wọn ṣe. Tó bá ti fẹ́ ṣe album, wọ́n mi máa wá látọ̀yọ́, gbogbo ìgbà yẹn náà máa ń jà. Tó bá dẹ̀ ti wá, tó bá dẹ̀ ti bẹ̀ mí pé ṣe yìí à má ṣe bẹ́ẹ̀, ò ní dẹ̀. Ó láwọn ẹ̀gbọ́n wa kan náà lóríṣiríṣi, wọ́n á pè mí, "À, lágbájá, stop, Kí a ṣe báyìí, ó mọ̀ pé kò sí ẹ̀gbọ́n ẹ̀ náà ni, tó bá torí iṣu jẹpo, á torí epo jẹ́ṣu.
Wá torí epo jẹ́ṣu.
So I don't make any choice. Àmàjọ album nìkan ló ń pa wá pọ̀. Wọ́n pọ̀ hospital yẹn ní Ọ̀yọ́ Mèsì ni wọ́n gbé wọn lọ. Ilẹ̀ ti mọ́ kan tó pè mí, kan tó sọ fún mi. Wọ́n dẹ̀ ní kíní ẹ̀ ti ń affect wọn látòru. Ṣé ń get nsìn? And ohun gbogbo yọ́ lọ́hùn. So nígbà tó dẹ̀ tó yá, bí wọ́n pè mí ní abí nǹkan bíi 6, yeah, ni wọ́n pè mí pé àwọn ọmọ nǹkan tó ń ṣẹ̀gbọ́n ẹ̀ o, ó ń complain látòru o, inú ń kan òun, nǹkan kan báyìí. Ó dá ibo lẹ́wà, àwọn lọ́yọ̀ọ́ Mèsì làwọn wà. Ah, àwọn nídìí owó báyìí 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 bí èlò. Ó yá, n tiẹ̀ pé manager mi, ó yá, kọ́kọ́ send gbogbo nǹkan tó tiẹ̀ kọ́kọ́ wà lọ́wọ́ ẹ̀, kọ́kọ́ send ẹ̀ sí wọn náà kí èmi tó drive débẹ̀. So ìgbà tí màá fi débẹ̀, first born wa gan, àwọn ti débẹ̀, àwọn gan ló túfọ̀ fún mi pé aláyé ti dákẹ́ o. Mi ò, èmi dẹ̀ ní mo sì gbẹ́sẹ̀ lórí mi tí ì fi mọ́tò sí park. So mo lala mọ́tò mọ́ ara, ṣe mọ̀ pé shock pé ha.
Ẹ̀yin tó fọkọ̀ jáàmù.
Bàbá ọlọ́run mọ̀ mi tí ẹ̀ máa là kí nǹkan kódà ó tó bóyá bí ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ 2 kí n tó mọ̀ pé mo wound, kí n tó mọ̀ pé mo wound, because ó bá mi lójijì. Torí ó ku ọjọ́ 3 tó máa kú náà sì ń sọ fún mi pé àwọn fẹ́ wá sílé ọ̀dọ̀ mi o. Time yẹn ìyàwó tèmi ò sí Nàìjíríà, ó travel. So àwọn ní à pé àwọn wish láti wò pé mo ní ìyàwó mi gan ò sí around, pé Tóbi wà lọ́dọ̀ mi tó máa máa dáná fún wa, ẹ má bọ̀ náà, ẹ já jọ wà. Láì mọ̀ pé
Ah, kó tó di pé a kúrò ní àárín yẹn, ẹ wà pẹ̀lú wọn tẹ́lẹ̀, ẹ wá sí pẹ̀lú wọn mọ́.
Bẹ́ẹ̀.
Ẹ wọ́n ní wọ́n pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ gan, ẹ̀yin gangan lẹ́ ń ṣe wàhálà orin jù.
Pẹ̀lú gọlọ.
Wọ́n ní ẹ̀yin, ọ̀pọ̀lọpọ̀ orin tí wọ́n ń kọ, ẹ̀yin ní engine room.
Ẹ̀yin lẹ́ńjìn
Bẹ́ẹ̀.
Wọ́n ní bíi kí èèyàn wá máa ṣiṣẹ́ irin, kó máa jẹjẹ ìrírí lẹ́yìn fi bínú kúrò lọ́dọ̀ wọn.
Kó mọ jẹjẹ
Èmi nìkan kọ́. Lóòótọ́, almost 98% orin wọn, èmi ni mò ń compose ẹ̀. And èmi ti lẹ́bùn yẹn láti kékeré. Even though láti ìgbà tá a ti máa ń lọ ọ̀dọ̀ promoter ni promoter ti dictate mi. Tí a fi kúrò nílé iṣẹ́ Busy Voice gan, kò ń ṣe Ajógbajésù nìkan gan mo ṣiṣẹ́ fún. Mo tún compose fún many artists tó jẹ́ àwọn artist Busy Voice, because mo dàbí ẹyin lójú ọ̀gá ni nígbà yẹn. Ọ̀gá dẹ̀ nífẹ̀ẹ́ mi gan. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run lo àwọn náà fún mi nígbà yẹn, torí ìgbà yẹn ni mò ń school lérúwà. So àwọn owó tó ń bá fún mi lówó composition yẹn, àwọn composition tí n bá ṣe fáwọn artist wọn, àwọn owó yẹn lèmi fi ń tọ́ra mi ń school, torí kò ságbára fún ìyá, kò dẹ̀ ságbára fún bàbá náà. Gbogbo ìgbà tá tí ẹ̀ ń sọ yìí gan, èmi tí mo ti wà ní ND2 tí daddy mi sì ń bi mí léèrè pé SS kí mo wà. Ẹ̀hẹ́n, so ẹ̀ṣẹ̀ ti mọ̀. So èmi ni mò ń jagun. So owó orin tí n bá pa gbogbo ìgbà yẹn náà dẹ̀ lélẹ́yìí, àwọn ẹ̀gbọ́n gan mo ṣáájú wọn kúrò nílé. Bẹ́ẹ̀ ni, bá ní pé okay fine, èèyàn kọ́kọ́ jìyà orin lọ, mo ṣáájú wọn kúrò nílé. Èmi ti kúrò nílé, mo ti kúrò nílé láti age of 14 years old. Ṣé n get nsìn? So tí màá ti lọ, tí màá tún padà wá sọ́yọ́. Ìgbà tí mo wá parí secondary school, mo kúkú wá lọ tán yányán. So gbèrin fún ní fújì, gbèrin fún anybody, àwọn nǹkan tó jẹ́ kẹ́bùn yẹn kó ṣe dáadáa nìyẹn. So ìgbà yẹn náà dẹ̀ lélẹ̀, èmi náà ni máa ń compose orin fún wọn, everything. So ṣùgbọ́n nípa wípé ẹ à ń ṣe ní dáadáa, à ṣe ní dáadáa, ìyẹn wáyé lóòótọ́ nígbà yẹn. And ṣe rí nígbà tèmi náà dọ̀gá ń sìn ni mo mọ̀ pé àwọn àṣemáṣe kan wà tó jẹ́ pé ìtọ̀sí Ọlọ́run nìkan. Ṣé ń get nsìn? Ó dàbí ọmọ tó ń ṣe yahoo ni, tí ò ju ọmọ 19 years old lọ, tó wá rí 250 million lójijì. Báwo lè máa nà? Ó máa ṣìwàwù. Kò sí bó ṣe fẹ́ jẹ́, ó máa ṣìwàwù. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ògo yẹn ṣe jẹ́ sí Ajógbajésù lọ́dún tí mò ń sọ yìí. A bá ògo yẹn pàdé ní àsìkò kàkókò tá a lérò. Lóòótọ́ a jìyà fún. Ah, no, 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 no. Tó bá léèyàn jìyà, a ti rìn láti Ìwó Road dé Mọ́níyà rí lórí ọ̀rọ̀ orin. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Kò sówó ọkọ̀.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ ẹ fẹsẹ̀ tú.
Àwọn tẹ́ ẹ lọ kọrin fún òfin
Gbogbo ìgbà tí gbogbo ìgbà tá a máa ń lọ sí ọ̀dọ̀ Busy Voice yẹn, a máa ń rìn ní Bẹ́ẹ̀ ni.
ní Ṣàngó.
Ah.
Ìgbà míì ó lè jẹ́ àwọn mọ́tò ẹ̀ kí náà máa ń porúkọ àwọn mọ́tò tó máa ń kẹ́gẹ́ yìí la máa Pọ̀npọ́n yẹn la máa bá dé Ìbàdàn.
Pọ̀npọ́n.
A dẹ̀ máa rìn, bẹ́ẹ̀ ni, a dẹ̀ máa rìn láti Ọjọ́ dé Ṣàngó ni.
Ọjọ́.
Ah.
Of course na, bá a ṣe ń ṣe ń gbà yẹn nìyẹn. Ṣùgbọ́n gbogbo ìgbà yẹn, à ń ṣe pẹ̀lú ìfẹ́ torí n tá à ń lé. Ṣé n get nsìn? Nobody, kò sẹ́ni kankan tó ń complain nígbà yẹn torí a kóra wa tán pé ṣe àfi ká achieve ẹ̀, not until ìgbà tó gòdè. Àmọ́ pé Yorùbá máa ń sọ pé tí èèyàn bá ti lówó lọ́wọ́, èèyàn ò lè mọ̀ wá téèyàn lè.
Bẹ́ẹ̀ni.
So ìgbà tó go dé yẹn, àwọn ẹ̀mí kan gbé wọn wọ̀ nígbà yẹn, ó jẹ́ kán ṣe àwọn ìwà yẹn wò. Ṣé n get nsìn? Kò jẹ́ kí wọ́n rí àwa tá jẹ́, ẹ ti get nsìn, pé ah, Ṣèyí náà pillar kan ni, Bùrọ̀dá Ṣẹ́gun Wonderful náà pillar kan ni, Lágbájá náà pillar kan ni. Ah, a jọ ń ṣe kínní ni, kò yẹ ká exclude wọn. So àwọn nǹkan tó fa àwọn àṣìṣe yẹn ń gbà yẹn ni. So ó dẹ̀ ti di pé à ń jà, à ń parí ẹ̀, à ń jà, à ń parí ẹ̀, kò sí yàtọ̀, kò ṣe ṣẹ̀dẹ̀ mọ̀ ibi tẹ́ bá ti wà, tẹ́ bá ti rí i pé kò tẹ́ ti ń wòye pé ó dà pé kò fẹ́ sí future fún mi níbí, Wà fine way tẹ́ everybody náà dẹ̀ ti ní family.
tí ò rọgbọ.
So àwọn nǹkan tó fà á tó fi dàbí ẹni pé òpókè fine, ah, mi lè má bá báyìí lọ, jẹ́ kí n step back. Eléyìí náà wò pé ah, bó ṣe ń lọ yìí kò sọ̀rọ̀ o, dàbí ẹni pé àwọn people yìí ò ready láti ọ̀nà to step back. Bó ṣe di pé kíní ẹ̀ fọ́ ni, àwọn gan kò yé wọn. Ó fọ́ tán because ògo ló ń gbógo orin. Ó dàbí orin mi kan tí mo kọ pé ẹni tí màá bá rìn tí màá fi dìde, jẹ́ kó bá mi rìn. Ògo ń gbé ògo rìn, ògo ń gbé ògo rìn. Ẹni tí wọ́n bá rìn tí màá fi dìde, jẹ́ kó bá mi rìn. Èrò Lábànì ni pé ògo ń bẹ nílé wọn, láì mọ̀ pé Jacob ló ń fi ògo gbógo. Jacob pẹ̀yìn dà, Lábánì di kòròfo. Ìgbà yìí ló tó mọ̀ pé ògo ń gbé ògo rìn. Ṣẹ́rẹ́ tí ò bá mọ kinní yẹn, ó lè kó èèyàn jọ kí wọ́n tó 20, kó jẹ́ pé ẹni tó ń ṣe simplest work nínú ìrìn àjò nǹkan tó ń ṣe yẹn, ó lè jógo ẹ̀ ló ń ran ògo ẹ̀ lọ́wọ́. Nǹkan tí ò kì í yá àwọn èèyàn nìyẹn. Tó o bá ń báyàn rìn, tí nǹkan bá ń ṣe dáadáa, kíyèsí gbogbo àwọn tó ń bá rìn. Tó o bá fúnyàn lówó, tó o bá rí i pé ah, ẹni tí mo fún lówó yìí, ah, mo dẹ̀ ṣe wá fún lówó, double dẹ̀ tó wá wọlé, tọ́jú ẹ̀, áńgẹ́lì ẹ̀. Ṣé ń get nsìn? So àwọn nǹkan táwọn ò rírò ń gbà yẹn nìyẹn. Kò sí bó ṣe fẹ́ jẹ́ kí mọ́tò wà, àwọn nǹkan jíà, engine, gbogbo ẹ̀ ló so pọ̀ tó jẹ́ kí mọ́tò jẹ́ mọ́tò.
Ó ṣiṣẹ́ fúnra wọn ni.
Kò ṣeé dá ṣe. Ẹ lè fi jíà àti engine gan nìkan sílẹ̀. Àwọn nǹkan kan wà nínú mọ́tò, tẹ́ bá yọ brain box kúrò lára mọ́tò, mọ́tò ò níbi tó ń lọ. Ṣé ń get nsìn? So gbogbo kinní yẹn ó ń ṣe kinní, ó ń bára wọn ṣiṣẹ́ ni. Ah, kò dẹ̀ possible kéèyàn rọ oil sínú engine, kó sọ pé òun ò ní rọ oil sínú jíà, kó ní kí n máa manage ẹ̀ lọ bẹ́ẹ̀, mọ́tò àlànà. So tó bá ṣe ń bomirin ara tiẹ̀, àwọn tó ń bẹ ṣiṣẹ́ náà, ó ní láti máa bomirin wọn, òun ní lọ síwájú àfiwà. So àwọn kinní yẹn, àwọn wọ́n ṣe àwọn mistake. Ṣe rí, àwọn náà padà realize nígbà tó yá.
Ní brother yín.
Ní brother mi kó tó kú, a sọ a lot of ọ̀rọ̀ kọ́lọ́run jọ̀jáde kó bá mi fọ̀hún kẹ́.
Láìsí.
Wọ́n realize a lot n tá a fi sọ̀rọ̀ lọ́jọ́ tí mò ń sọ, ó lé ní 2 hours. Yá ṣèyí, ah, ọmọ, I mismanage kìíní yìí ni. I mismanage kìíní yìí ni. Bọ̀dẹ̀ sọ fún wọn jọ yẹn, mo ní bọ̀dà, òrùn tó kù lókè
Ó tó aṣọ gbẹ.
Ó taṣọ gbẹ. Àwa ń plan yìí pé kí ni nǹkan tá a lè ṣe. Ìgbà yẹn ni mo ṣe ni mo lọ Story of My Life album tẹ́gbọ́n mi ṣe last. Single-handedly ni mo ṣe, kò sẹ́ni kankan tó bá mi dá sí i. Ọjọ́ mixing ni mo ṣẹ̀ṣẹ̀ pa àwọn méjèèjì yìí pé kán máa bọ̀ ní studio ńbẹ̀ náà. Mo ti ń kọ́ wọn lórin, wọn à mọ̀. Ẹ̀gbọ́n mi olórin kan tí mo kọ, alólàyé alólà ara sàdá alólàyé wo mi ṣe láàánú. Ìgbà tẹ́gbọ́n mi gbọ́, tẹ́ engineer play ẹ̀ fún wọn, ó kọ́kọ́ sunkún fún 15 minutes. Ó dẹ̀ ti sick gangba ẹ̀. Ó ní àṣeyí, orin wà touching o. Ṣé ìṣe orin yìí ni wọ́n mọ̀ play tọ́ta mi bá kú?
Ah, kábíyèsí Ọlọ́run.
Ó sọ statement yẹn, omi dẹ̀ ń bọ́ lójú. Mo ní bàbá pé ẹni kú, nǹkan kan ò ní ṣe yín. Mo ní mo kàn ṣe, mo fẹ́ kó dàbí orin Bra Lanre tí wọ́n kọ, "Mo ti padà, mo ti padà sọ́dọ̀ rẹ bàbá," so that gbogbo àwọn tó ń Sọ̀rọ̀ yín, tó ń bully yín, tó ń soríṣiríṣi ń pa yín, wọ́n á ní, "Ah, àwọn Ajógbàjésù ti change o, ẹ wá wo orin tí wọ́n kọ then pẹ̀lú sickness yín," so people will consider and they will accept you back. Mo ní tí mo torí ẹ̀ ṣe ni dẹ́ dì mọ́ mi, àdẹ̀ bọ́ sínú studio, àdẹ̀ mú díẹ̀ díẹ̀ so.
Ẹ bá wa kọ orin yẹn, orin Wò Mí Ṣe Láàánú.
Wò mí ṣe láàánú, wò mí ṣe láàánú, torọ́gbọ́n orí mi ò gbé, wò mí ṣe láàánú. Alóláyé, alóláyé, àlólàárà sàdá, alóláyé. Ọ̀nà ẹ̀bùrú láráyé ń gbà tán ń gbóhùn re ṣe, kọ̀nàkọ́nà láráyé ń gbà tán ń ṣe dáadáa. Ìrìn àjò mi òye ọ, àpèrè orí mi, bọ́rọ̀ mi ti rí òye ọ, ẹlẹ́dàá mi. Lọ́wọ́ ẹni tí re ń ṣàn, ṣàánú mi, má jẹ́ ń ronú kú. Ibi tó gbọ́ gangan nìyẹn tó fi ń sunkún.
Nígbà tí ẹ̀gbọ́n yín tí wọ́n ṣaláìsí, àwọn ìyàwó àti àwọn ọmọ ń kọ́?
Àwọn ìyàwó àwọn tó mọ́ wà.
Ṣé ẹ sì ń ṣe àbójútó tó yẹ fún wọn, àbí ẹ ṣe ní
Bẹ́ẹ̀ bá kú, Àdẹ̀yìn ẹ̀
irọ́.
àdẹ̀yìn ẹ̀ta?
Láìláì, Ọlọ́run má mú wa. Kò sí bó ṣe fẹ́ jẹ́. Lẹ́yìn Bùrà Tọ́pẹ́ tó kú, Bùrà Tọ́pẹ́ lẹ́gbọ̀n Dayọ̀ Ajógbàjésù, lẹ́yìn ẹ̀ ló kan Tọ́pẹ́, lẹ́yìn ẹ̀ ló kan Wálé Ajógbàjésù, lẹ́yìn ẹ̀ ló ṣẹ̀ Kẹ́mi, lẹ́yìn ẹ̀ ló ṣẹ̀ wá kan Àjọkẹ́. Tí Dayọ̀ ò bá dà, kò possible kí Wálé má dà. Tí Wálé ò bá dà, kò possible kí èmi má dà. Tèmi ò bá dà, kò possible kájọkẹ́ má dà. Táwa yẹn ò bá tiẹ̀ wá dà, kò possible kí ìyá wa má dà, torí ẹni tó kú yẹn, òun nìyá wa nífẹ̀ẹ́ jù nínú gbogbo ọmọ tó bí. Táwa tá a jẹ́ ìkú gan mọ́.
Ààyò ni wọ́n.
Ayò ni nínú ọmọ tó bí. Ṣẹ̀dẹ̀ rí ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìyàwó àtàwọn ọmọ, ọ̀rọ̀ tún wà lórí ẹ̀ náà. Ẹ ti get? So
Tó jọ̀rọ̀ nulẹ̀.
Tó jọ̀rọ̀ nulẹ̀, ṣùgbọ́n pa à ń ṣẹ̀tọ̀ wọn bá tágbára wá gbé à ń ṣe.
Ṣé a rí nínú àwọn ìyàwó yẹn tí ò fi ìdílé yín lẹ̀, tó ṣe pé kò lọ ní ọkọ míì, tó dúró táwọn ọmọ ẹ̀?
Ah, pẹ̀lú ògo Ọlọ́run, of course now. Ẹni tí mò ń pè ní Wálé, ìyàwó ẹ̀ inú ilé ẹ̀ ló wà. Ìyàwó tèmi náà dẹ̀ lọ. Gbogbo àwọn ọmọ tí Àjọgbàjésù bí pátá, látòrí first born wa, àwọn ìyàwó tá a ti fẹ́ láti secondary school ni.
Ìyàwó Aláìsí ni mò ń sọ pé ṣé wọn kó àwọn ọmọ lẹ̀ fún yín kán lọ fẹ́ ọkọ míì?
Aláìsí.
Kò kọ́ mọ́ sílẹ̀ o.
Wọ́n jókòó táwọn ọmọ wọn.
Irọ́ o, wọ́n lọ àti wọn kọ́ mọ́ fún wa. Ṣé ń get nísìn? Ọ̀dọ̀ wọn lọmọ wà.
Ok. Àmọ́ wọn lọ́kọ míì.
Wọ́n ti fẹ̀ ẹ̀dẹ̀ yín lẹ̀.
Ah, possible, kí ló tí ò ní lọ́kọ mi? Wọ́n ti lọ́kọ mi.
Fẹ́ ọkọ míì.
Ah, wọ́n ti lọ́kọ mi tipẹ́tipẹ́ gan. Tó bá jẹ́ páyé àtijọ́ ni, wọ́n á ní káàbúrò.
Nítorí pé yín jẹ́ gbòòrò lẹ̀ fi kàǹtẹ̀.
No, kò ń ṣe pé mo jẹ́ gbòòrò. Composer ni mí, mo láròjinlẹ̀. Yeah, mo lè pẹ́ra mi ní ọ̀jọ̀gbọ́n. Ṣé ń get nísìn? Òun ló fi dàbí ẹni pé nínú family tí wọ́n bá sọ he, èmi bí ni màá sọ. So mummy mi hate mi fún àwọn aspect yẹn, torí at the end of the day, èyí tí n bá sọ yẹn ni gbogbo wọn ń padà bọ̀ wá bá. But moment tí n bá kọ́kọ́ sọ yẹn, kò ní kò kí ní ìtumọ̀ létí wọn.
kò ní bọ́ síbi tó ṣe lára
Ó máa ń dìjà gangba mi láìmọye ìgbà, àìmọye nǹkan tí mo sọ nígbà táwọn ẹ̀gbọ́n mi gan ṣì wà láyé, tí ẹ̀gbọ́n mi gan ṣì wà láyé, pé kí ni wrong o, wọ́n rí ròǹgbà yẹn, ṣùgbọ́n later wọ́n padà gbà tí ó di pé repercussion àwọn kinní yẹn wáyé, wọ́n padà ríro. Ṣé ń get nsìn? Ẹ lè ní kó má lọ́kọ, kò possible. Ṣé ń get nsìn? Òun ló mọ ohun tó rí. Ọlọ́run ọba ló dẹ̀ ń sànyàn lẹ́san. Tó bá jẹ́ pé ó ṣe é dá, Ọlọ́run ó san lẹ́san. Tí ò bá dẹ̀ ṣe dá, Ọlọ́run ó san lẹ́san. Bọ̀ ní títí èèyàn, ó ní láti ní èèyàn. Ọmọ mẹ́ta kò easy o, kò dẹ̀ ṣe dátọ́. Kì í dẹ̀ ṣe gbogbo òṣòro ẹ̀ náà ló lè gbé wá bá wa. Ẹ ti understand nísìn? Tó bá tọ́nà bá wá fún lórí ọ̀fẹ́, tó wá rí èèyàn tó tú ṣàfẹ́ rí ẹ̀ pé, ah, ọmọbìnrin yìí ó sì wà lára ẹ̀ náà, ẹ jẹ́ kó máa lọ.
Ṣẹ́gun Wonderful.
Okay.
Kí ni Àjọgbà Jésù ṣe wà so careless tí ọmọkùnrin yẹn fi lọ pẹ̀lú energy yẹn, tó fi wá di pé Ayéfẹ́lẹ́ ni wà ń gbádùn rẹ̀?
àwọn question tẹ Àwọn question tẹ fi mí lágbára. Mo ti yànnàná ẹ̀ fún yín lẹ́ẹ̀kan. Kò sẹ́ni tí ó gbàdúrà kóun wà ń bì kan, kí nǹkan mọ́ dùn, kó mọ́ dùn fún, kó dẹ̀ sì ní òun sì fẹ́ wà ń bẹ̀.
Èmi, gbogbo ẹnu mi ló gbà. Bùrọ̀dá Ṣẹ́gun ò ṣe àwọn Ajógbajésù. He was abandoned. The same thing they did for me, I was abandoned. Tọ́ máa ń lọ program, wọn ò ní mú mi dání, wọ́n á fi mí sílẹ̀ sínú ilé ni. And then we are living together, àjọ ń gbé. Ok, ó yá, kí ló kù?
Tó bá ń lọ show.
Bẹ́ẹ̀ ni, òun náà dẹ̀ lélẹ́yìí was abandoned as well. Album tí wọ́n ṣe tí wọ́n fi ní issue, ṣé ń get nsìn, àjọ lọ ṣe ń fìdí tì í. Wọ́n dẹ̀ pé ẹlòmíì. Mo dẹ̀ ń sọ fún ẹ̀gbọ́n mi pé, "Ah, kí ni iṣẹ́ wo lẹ́ni wá ṣe?" Wọ́n ní, "Ah, kí n gbójú o, wá ṣàjásà ni o." Àjà what? Èmi ò ní lọ́wọ́ sírú nǹkan báyìí. Nǹkan tó ṣẹlẹ̀ láàrin àti Wonderful, nǹkan tá a lè settle amicably ni.
Àbí?
Ọ̀rọ̀ iṣẹ́ tá a ṣe ń gbà yẹn, mi ì mọ̀ bóyá goodness mi ìrántí iṣẹ́ yẹn. Iṣẹ́ yẹn náà ló dájà lè dá. And then time yẹn, Bùrọ̀dá Ṣẹ́gun náà wà nínú problem. Ó dẹ̀ expect pé ẹ̀yin tó ń tẹ̀lé ló yẹ kẹ́ ẹ solve ẹ̀. Tẹ́ ẹ̀ bá tiẹ̀ lè solve ẹ̀, ẹ solve 50% out of it. Ẹ respond. Ọjọ́ tó nídìí yín most, kò rí yín. Ṣé ń get nsìn? Èmi nìkan àti ìyàwó mi nìkan ló rí that very day. Débi wípé ojú ń ti èmi gan, mi ì lè dúró sáwùjọ àwọn family Bùrọ̀dá Ṣẹ́gun because ṣe mọ̀ wọ́n rí àwọn, èmi dẹ̀ ní photocopy. Ẹlòmíì gan rí mi gan bẹ̀ gan pé Tọ́pẹ́ lélẹ̀ tó jókòó yìí. Wọ́n á ti kọ́kọ́ sọ pé Tọ́pẹ́ ní kó tó di pé wọ́n sọ pé, ah no, Tọ́pẹ́ kọ́, ò Ṣèyí ni. So wọ́n ti ń fún èmi ní body eating níbẹ̀. I have to leave that place. Mo sọ fún ìyàwó mi, mo ní, "Wò, jẹ́ kí n máa lọ sí junction, kí n lọ máa wò bóyá àwọn aláyé ṣì máa wà." At the end of the day, àárín wọn.
Wọ́n wá.
Kìíní yẹn ló bí yẹn nù. Ṣé ń get nsìn pé, ah, àwọn tí mò ń sìn. Ó dẹ̀ di ọjọ́ tí wọ́n máa tún settle ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ owó yẹn. Wọ́n dẹ̀ ní ẹ èló gan ni gbogbo owó tá a jẹ́. Ìyẹn expect apology lọ́dọ̀ wọn. Àwọn kìíní yẹn ló ṣàfà. Ṣé ń get nsìn? And ó ń retí pé kágbàlagbà kan pé àwọn kankan settle ẹ̀ pé kó ní kálukú sọ tinú ẹ̀ pé, à lágbájá, nǹkan tẹ́ ṣe fún mi dùn mí o, tàmẹ̀dùn, nǹkan tẹ́ ṣe fún mi dùn mí, ẹ̀dẹ̀ abandon ẹ̀. Wonderful lọ program mọ́ pẹ̀lú wọn for like one year and some months kó tó bọ́ sọ́dọ̀ Brian.
Kó tó bọ́ sẹ́yìn Ayéfẹ́lẹ́.
Yeah. Wọ́n dẹ̀ ń lọ program, wọ́n ń lọ everything, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Èmi náà ń tẹ̀lé wọn lọ program mọ́. Ẹ ti get nsìn. So ẹ dẹ̀ mọ̀ nígbà tí wọ́n dẹ̀, èmi gan ni wọ́n kọ́kọ́ pè pé, "Ah, lágbájá o, Ṣèyí." Èmi gan ni Bùrọ̀dá Ṣẹ́gun kọ́kọ́ pè pé, "Ah, lágbájá má pè mí." Ah, ìgbà tí ò ti sọ̀rọ̀ mọ́, a dẹ̀ ti sọ.
Tẹ̀sí tí ń run lé.
You are free to go o. Bọ̀dá, ibi tẹ́ bá ti mọ̀ pé ó máa ẹ̀yẹn máa lọ́n ti yín. With time, wọ́n máa realize pé àwọn ṣe mistake. Ẹ ti get nsìn. So mo lè sọ pé gbogbo ìgbà yẹn, ṣé rí gbogbo ìgbà yẹn, wọn kà kún, wọ́n believe pé àwọn tó ń fún wa ní problem, ẹ jẹ́ ká cut wọn off. Ẹ ti get nsìn. Because ṣe mọ̀, tẹ́yìn àtẹ̀yàn kan bá jọ wà, tó bá ti di pé ẹ ti ń wòye pé, ah, ẹni yìí náà máa expect percentage kan tó lágbára díẹ̀ torí ibi pillar tó jẹ́. Ṣé ń get nsìn? Ah, so gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. And níwájú Ọlọ́run àtẹ̀yàn, wọ́n realize it, wọ́n realize a lot. Àwọn náà realize a lot. So kó tó wá di pé ọ̀rọ̀ oníkúdé ṣẹ̀ tuntun wá ṣẹlẹ̀. In short, mo nígbàgbọ́ pé ká ní òun ṣe pé sickness tẹ́gbọ̀n sick, àbá ti pera wa jọ papọ̀ padà ká wá wọ̀nà túnṣe, torí ó wà lára plan èmi àti wọn kan tó kú. Wọ́n ní, ah, àwọn òbí ẹnìkejì àwọn máa gbà mí, kó kàn mí, ẹnìkejì yín gbà, ẹnìkejì yín ó gbà. Ẹ mọ bá a ṣe jọ bẹ̀rẹ̀, ìfẹ́ tá a fi bẹ̀rẹ̀ yẹn náà, ẹ já pé padà tó bá lè work. Èèyàn máa ń gbìyànjú nǹkan ni. Ṣé ń get nsìn? Ibi tá a jọ fọ̀rọ̀ sí nìyẹn. Gbogbo ìgbà yẹn náà wọ́n ti sick, ó ti rẹ̀ wọ́n gan. So.
Ìgbà tẹ́ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ sọ̀rọ̀ bá ọ̀rọ̀ bàbá yín pé ẹ tiẹ̀ ti fẹ́ parí lérúwà gan kan tó máa ní SS kí ló wá bọ́ sí báyìí. Ìyàwó mélòó ń bàbá ní? Bó o lẹ pọ̀ tó lọ́wọ́ wọn tí ó fi rí báwọn?
Ṣe rí yẹn, mummy wa single-handedly Náà tọ́ wa dàgbà. A máa ń kọrin kan nígbà yẹn tó jẹ́ orin àjọgbà Jésù gangan, ó wà nínú album wa. Ọmọ Ọlọ́run gbẹ́bẹ́ mi ó e, òkè yìí léwu yéye ó ga, ohun gbogbo ló lé tẹ́lẹ̀ rí ó láyé. Aṣọ́dọ̀ wa nire àbábọ̀ òwe. Ọmọ aráyé sọ pé ìyá wọn ò rówó tọ́ wọn, wọn ò lówó, wọn ò lẹ́nì kankan o. Aṣọ́dọ̀ wa lòkìkí ń bọ̀ o, níre owó ń bọ̀ o, Ọlọ́run mi ò ṣeun. Ṣé rí, the thing is, mummy wa o, iṣẹ́ wòlíì tí wọ́n ń ṣe, ó affect marital life wọn. Ṣé n get nsìn as wòlíì? So she was like, kò ń ṣe bàbá kan náà ló bí gbogbo wa, ẹ ti understand, but ìyá kan náà ló bí wa, àwa márààrún yẹn, ẹ ti understand? So ó ní àdójúkọ nípa ọlọ́kọ Fífẹ́.
ọlọ́lọ́kùnrin dé.
Dé.
So and the only thing tó lè ṣe bí abiyamọ ni pé ó kó gbogbo wa, ó dẹ̀ Kó wa pọ̀ sójú kan, ó dẹ̀ tọ́ wa dàgbà single handedly.
pọ̀ sójú kan.
Torí ẹ̀ ló fi dàbẹ́ ni pé kò sí bí ẹ̀gbọ́n mi ṣe máa kọrin gbà yẹn tẹ́ ní gbọ́ Ọlọ́run máa mi àjọgbà Jésù, even though èmi gan ò lè ṣe kí n má sọ ọ́n sìn, because a kì í fẹ́ ẹni tí ó máa mú mi jẹ́ jáde lójú ẹ̀, à ń fẹ́ pẹ̀lú gbogbo ohun tójú ẹ̀ ti rí lórí wa.
Ẹ ṣé ẹ ò wá àwọn ẹni tó jẹ́ bàbá tiyín, ẹ má jẹ́ ti ẹ̀ jẹ́ kó gùn lọ jùjùjù. Ẹni tó jẹ́rù bàbá tiyín, ṣé wọn ò rántí pé àwọn lọ́mọ kan ń bì kan ni tó fi ṣe pé ńgbà tó wá tó gbà náà ṣe ń béèrè wọn láwọn ojúṣe tó ń ṣe?
Kò ń ṣe Kò ń ṣe pé wọn rántí. Kò ń ṣe pé wọ́n rántí. The thing is, ṣe mọ̀ pé tí ọ̀rọ̀ bá ti dọ̀rọ̀ lọ́kọ láyà, tí ìpínyà bá ti dé, ó máa ní level tí ìpínyà yẹn bá dé. And I was so small, in short, mi tí ju bí abẹ́ ọmọ bí abí oṣù oṣù lọ yá tí wọ́n ti gbé mi kúrò ńbẹ̀. Ṣé n get nsìn? Ẹ dẹ̀ máa wá ọkùnrin, a máa jẹ lọ jẹ lọ jẹ lọ jẹ lọ jẹ lọ, ńgbà tí gbogbo ẹ̀ bá dàrú tán la ṣe máa padà wá. So ìgbà tó di pé gbogbo ẹ̀ rí bó ṣe rí, bàbá wọ́n ṣẹ̀tọ́ wọn, wọ́n ṣàwọn ẹ̀tọ́ kọ̀ọ̀kan láwọn ìgbà kọ̀ọ̀kan, bí ìgbà tí mo wà ní primary school, secondary school, torí gbogbo kinní yẹn náà ni mummy mi náà fi hàn mí. Ìyá mi jẹ́ èèyàn kan tó yẹ kó máa ń fi nǹkan pamọ́. Ṣé n get nsìn? So gbogbo ẹ̀ náà fi hàn mí gbà yẹn. So wọ́n ṣe wọ́n bá tí wọ́n lè ṣe.
Ṣé ẹ ò ṣàkíyèsí pé tí ìpínyà bá wáyé láàrin ọkọ àti ìyàwó, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin máa ń sọ ojúṣe wọn nù? Wọ́n máa ń jẹ́ kí ìyà yẹn kó ṣe pé orí ọmọ òun ni ó fàbọ̀lé, torí nínú ọ̀rọ̀ yín tẹ̀ ń sọ lẹ́ẹ̀kan, ẹni láti ọmọ ọdún 14 lẹ ti ń gbìyànjú, lẹ ti jáde.
Pẹ̀lú gọlọ́. Bẹ́ẹ̀ni, sure.
Tẹ̀ ń pé tó bá ṣe yí pé ojúṣe yẹn kún tó gẹ́gẹ́ bí bàbá, kò rọrùn fọ́mọ ọdún 14 láti jáde kúrò lábẹ́ èèyàn láti lọ máa hustle. Ọlọ́run ò ní jẹ́ kí irú ẹ̀ bọ́ sí ìkángun ọ̀dọ̀ yín.
Ah, Ọlọ́run jẹ́.
Ẹ̀hẹ́, mo fẹ́ kẹ́ ẹ bá mi fi eléyìí fi nǹkan tẹ́ là kọjá yẹn gba àwọn ọkùnrin tí ó ṣe yí pọ́ mọ́ wọn ò sí tòsí wọn ní.
Ṣe rí kí bàbá mi Kí bàbá mi tó kú, bàbá mi wá sọ́dọ̀ mi for some a while. Ó dẹ̀ jẹ́ kó yé mi pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sóhun kò ń ṣe májẹ̀mú tó ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run.
Pé kí màmá yín gbé yín lọ lọ́mọṣù.
Kò wú, mo rí i pé kò wú, ègún ni. Ọ̀tọ̀ lègún, ọ̀tọ̀ làfọwọ́fà o. Ṣẹ́rí tí bàbá mi ò kì í ṣe àfọwọ́fà.
Ègún ni.
Mo notice ẹ̀ bẹ́ẹ̀ pé ègún ni. Ó wá pè mí sí àkíyèsí kan. Ó ní mi kì í gbàgbé láyé mi, mo dẹ̀ ti ń sọ fọ́mọ mi ọkùnrin náà wípé Ṣèyí, tó o bá ní sùúrù lórí ọ̀rọ̀ olóbìnrin dé, wàá jẹran tó jẹ erin lọ. Mi ì gbàgbé rí láyé mi. Kódà bí mo ṣe ń sọ yìí, mo ṣètò picture ọjọ́ tó ń sọ fún mi bẹ́ẹ̀ àti wọ́n ṣe dúró. Wọ́n á máa ń pèsè kan fún mi. Wọ́n á ní, o mọ nǹkan tó pín mi àti ìyá ẹ̀ níyà, mi ò dẹ̀ ready láti sọ fún ẹ, ṣùgbọ́n tó bá ti níyàwó báyìí, èmi ìwọ ni first born mi, mo fẹ́ kó o pa ẹ̀gún yẹn run. Tí ìyàwó mi bá ṣẹ̀ mí nígbà ìgbà tán bá fẹjọ́ sùn daddy mi, daddy mi á ní, ó mọ̀ yán ni o, ó gbọ́dọ̀ filẹ̀ o, ó mọ̀ yán ni o. Tí tó bá pa mí ńkọ́? Wọ́n á ní kò lè pa ẹ́, wàá máa yán ni o. Mo sọ fún ẹ o, kíní yóò gbọ́dọ̀ dégún o, ó gbọ́dọ̀ dópin lórí ẹ o. Kò bọ́lọ̀ ń dá májẹ̀mú ẹ. Kódà kí daddy mi tó kú, Ọdún 8 gbáko ni daddy mi ò fi súnmọ́ obìnrin rárá. Ó kún nǹkan tó pa wọn toró ti sú wọn ìpè ah, ilé náà tún lọ, ṣé tún ìtù wá fẹ́ lòmíì ni? It's enough, mo ti bímọ àwọn ọmọ yẹn. So daddy mi máa ń àtàwọn tó jẹ́ àwọn ọmọ bàbá mi tí wọ́n ń ṣọmọ ìyá mi, ṣé ń get nsìn, ó máa ń sọ kíní yẹn fún mi pé jọ nítorí Ọlọ́run, mo mọ̀ pé kò ń ṣojúṣe ẹ̀, èmi ni mo fà á, bá mi kó wọn
Kó wọn pọ̀.
Torí ẹ̀ ń sìn gan, mo kó gbogbo wọn sínú group kan ni, torí mi ì fi wọ́n lẹ́bi tí ò kì mọ́. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ ìyá mi náà.
Ah, Dr. Ṣèyí Àjò.
Bá mi.
Orin kan bẹ tẹ́ ẹ kọ.
Ok.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run
Ká tún dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá wa
tó ṣe wá lóore àìní pẹ̀kun. Ẹ wá ń kọrin yẹn lọ, ẹ ń kọ́ lọ gàràgà. Ọ̀tá ò yọ mí o, ayé bù mí nígbà kan rí.
Ò ṣe o.
À ń wo wọn bú yín ládùúgbò yìí.
Ṣe rí èmi nígbà yẹn bẹ́ẹ̀ ṣe rí kí n tó wá síbí ilé ni. Ok, mo kọrin kan ní ìjẹrin, orin yẹn dẹ̀ go viral. Pé báwo tẹ̀ ṣe kọ́ náà pé aláàánú yàtọ̀ sólóore, olóore yàtọ̀ sáláriwo, olóore tí kò ní wá bùkù, tí kò ní wo àṣìṣe, rán wọn sí mi o Ọlọ́run mi. Mò ń lọ sí rehearsal ni, mo dẹ̀ fẹ́ cross títí orin yẹn dẹ̀ wá. Àwọn ọmọ backups mi méjèèjì wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ mi, mo ní ẹ má wùlẹ̀ já gbé mọ́tò lọ, ibi tá à ń lọ ò jìnnà, kò ní ṣe gbogbo àná lámọ̀ ẹja fi lè ṣe exercise. Orin yẹn dẹ̀ wá, mo dẹ̀ kọ́ bẹ́ẹ̀ nínú studio, mo ní ó yẹ ẹ gbé, mo dẹ̀ jù sí online, orin yẹn dẹ̀ go viral. Kódà bàbá Táíwò Òjó kọ́ níjọ́ lórí live wọn kan. Ṣe rí nípa ti tèmi, mo nígbàgbọ́ pé ẹ̀bùn tọ́lọ́run fún yín kò fún mi, ẹ̀bùn tó fún mi kò fún yín, pé ká compose ó rọ̀ mí lọ́rùn ju gbogbo nǹkan lọ, torí nǹkan tí mo ti ń practice láti kékeré mi ni. So ó jẹ́ nǹkan tó rọ̀ mí lọ́rùn gan to the extent débi wípé mo ti ṣe album méjì lójúmọ́ rí. Yeah, ní just one day, two albums. Mo ṣe four tracks àkọ́kọ́, mo dẹ̀ tún ṣe four tracks ẹlẹ́ẹ̀kejì, mo ṣẹ̀ṣẹ̀ wá ń build on it lọ́jọ́ kẹta. So ẹ̀bùn yẹn ó rọ̀ mí lọ́rùn ni. Ṣé rí gbogbo ìgbà yẹn, ohun tí wọ́n bá lè yàn hot, mo mi compose mọ́ báyìí. Gbogbo ìgbà tẹ́ ẹ̀ ń sọ yẹn, gbogbo ìgbà tá a ṣe Winners yẹn, oh my God, mo ń compose, ó ń fún mi ní problem, mi ń sùn. Ṣé ń get nsìn? So àwọn ọ̀rọ̀ ńláńlá, ọ̀gá ló dẹ̀ jẹ́ kó mọ́ mi lára, ọ̀gá Busy Voice International. Wọ́n máa ní àwọn ọ̀rọ̀ àdúrà ńláńlá ni kó máa lò. Máa ní ọ̀gá, ẹ fún mi lyrics. Ọ̀gá lè fún mi lyrics, wọ́n lè fún mi láwọn ọ̀rọ̀ kan tó lágbára, màá dẹ̀ sọ́ dorin. Kíní ẹ̀ náà reflect ìgbà tá a lọ sọ́dọ̀ Báyọ̀wá náà gbà yẹn, bàbá wa Báyọ̀wá International.
À ń bọ̀ wá sórí ti Báyọ̀wá náà. Ẹ̀sùn lẹ̀, ẹ̀sùn lẹ̀.
So bàbá náà, bàbá máa ń fún mi lyrics. Wọ́n á ní ṣe yìí, ìjọ táwọn tiẹ̀ fẹ́ test mi, ìjọ tí mo tiẹ̀ kọ́kọ́ dọ́dọ̀ tí wọ́n, mo kàn débẹ̀, wọ́n dẹ̀ ní, ah, ìwọ ní Ṣèyí Ajóbá Jésù. Mo níbẹ̀ ní sà, kíníkan kíníkan. Wọ́n dẹ̀ kọ́ kíní yẹn fún mi, wọ́n dẹ̀ lọ wẹ̀. Ìgbà tó máa fi jáde padà, táwọn wò pé káwọn jáde, káwọn dé kí n deliver fún wọn. Ìgbà táwọn fún máa lọ wẹ̀ tó fún máa dé, mo ti kọ gbogbo nǹkan tó ní kíkọ. Ìgbà yẹn mo kọ "Ẹ wá bá mi dúpẹ́ o Ọlọ́run mi ò ṣeun, mo ti gbìyànjú nínú àdúrà, mo ti gbìyànjú nínú ìṣọ́ òru, gbogbo ayé dá mi mọ̀, especially nílé Ọlọ́run níbi tí mo ti ń gbàdúrà, nírètí yà sínú ilé mi, ọ̀nà tọ́lọ́run gbé gbà ṣeun ló yà ọ̀tá lẹ́nu." Mo ti kọ́. Gbà yẹn ni bàbá wa confront àwọn ẹ̀gbọ́n mi pé so ẹ nírú nǹkan báyìí.
Ẹ dẹ̀ jẹ́ ó lọ.
No, mi ì tí ì lọ ń gbà yẹn bọ́, a ti ń jà, ìjà yẹn ti pọ̀ nígbà yẹn. So wọ́n lọ, wọn ò mú mi dání, wọ́n á ní kán kọrin, ó wá dìkọ̀.
Ṣé ọlá pé àwọn bọ́dà yín ò mú yín dání lọ sọ́dọ̀ Báyọ̀wá ló jẹ́ káàrin wọn padà tún dàrú?
Irọ́ o, irọ́ o.
Ó mọ̀ sí pórí yín ló mú un.
Irọ́, irọ́, ẹ má kó pọ̀.
Ṣé ẹ mọ̀ pé tí lógo ń rùn ògo lọ́wọ́?
Irọ́.
Wọ́n yẹ pé yín ọ̀nà ń bẹ̀.
Kò ń ṣe ìyẹn.
Ògo yín já wọ́n lẹ̀ ń bẹ̀ ni.
Ló jẹ́ kí tiwọn ó
Ṣe rí bẹ́ẹ̀ méjèèjì ṣe wà yín sìn, ẹ kì í ṣe ọmọ ìyá kan náà, ẹ kì í ṣe ọmọ bàbá kan náà. The way bẹ́ẹ̀ ṣe máa partner ó yàtọ̀ sí family. Ṣe mọ̀ pé àwọn ọlá kan wà tí èèyàn máa fi ń gbá àbúrò yẹn lójú pé gbogbo orí ẹ̀ dàrú nìkan nìkan. Àwọn nǹkan tó ṣẹlẹ̀ ń gbà yẹn nìyẹn. So kò jẹ́ kí iyì irú mi kó yọ. Ṣe mọ̀ pé wọ́n treat, à ń treat ara wa bíi tẹ̀gbọ́n-tàbúrò pé stop it, Gbẹnu dákẹ́jọ́, kí ni ẹ ti get nsìn?
Gbẹnu dákẹ́.
But not until ìgbà tí gbogbo ẹ̀ flop la ṣẹ̀ṣẹ̀ tó mọ iye ara wa pé ah, so nǹkan tá à ń ṣe yìí, nǹkan tó yẹ ká mójútó ni. Ṣé mọ̀ nǹkan Yorùbá ní owó tọmọ kékeré bá rí, àkàrà ló máa kọ́kọ́ misbehave.
Ṣé ń get nsìn? So wọ́n ò rí bẹ́ẹ̀ nígbà yẹn. Kò ń ṣe yẹn ni ó fà á o níwájú Ọlọ́run àtẹ̀yàn. Ṣe bọ̀ mo ṣe mọ̀ pé mo sọ fún yín pé èmi àti wọn àti ní àwọn one or two issue nígbà yẹn díẹ̀ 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 díẹ̀. So àwọn nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn nìyẹn.
Ìwọ ni mo ní.
Kò sẹ́lómìíràn lẹ́yìn rẹ o. Ah, ga o.
Ẹni ìyà kan ń jẹ yín gbà náà.
Ìwọ ni mo mọ.
Irú ìyà wo ló ń jẹ yín?
Jàre gbé mi, ìyà tó jẹ wá pọ̀ because àwa yìí jẹ́ 111 nílé wa, 001. Kò sóúnjẹ àárọ̀, kò sóúnjẹ ọ̀sán, oúnjẹ alẹ́ bẹ́ẹ̀ ni mo sọ.
Àwẹ̀. Ẹ wá ní ọ̀ṣà di hereditary.
Ọmọ tí mọ́mú wa dẹ̀ ń tọ́ àti tí n bá ṣí àwa tá a jọ ọmọ gangan mọ́ àwọn ọmọ family. Ẹ ti get nsìn, irú ẹnì kejì ẹ̀gbọ́n mi nsìn, ṣe mọ̀, ọmọ ẹ̀gbọ́n mọ́mú wa làwọn méjì dẹ̀ ni wọ́n pẹ̀pọ̀ mẹ́gbọ́n wọn. Ẹ̀gbọ́n wọn yẹn náà ti kú nsìn. Ṣé ń get nsìn? Gbogbo wa jọ ń gbé papọ̀ ni, including their mom.
Ṣé duplex lẹ́ ń gbé ńgbà yẹn ṣá?
Mọ́mú wa kọ́lé, so wọ́n kọ́ church, wọ́n kọ́lé. Ẹ̀yin tí inú ilé ò bá wà compatible fún Ọmọ lọ nu ṣọ́ọ̀ṣì, tó bá ti ta mosquito net, Ó sùn.
Ọmọ lọ náà jọ. Ó sùn.
So a dẹ̀ ń gbé nínú ìfẹ́ kan nígbà yẹn. Gbogbo ìgbà yẹn a mọ̀ pé yà ni.
Ẹ̀rí bí normal thing.
Ìgbà tí Ìgbà tí gbogbo modification, tí gbogbo nǹkan yí padà ń sìn ni mo ṣẹ̀ṣẹ̀ máa ń wòye pé ọmọ àwọn kìíní yẹn ló dẹ̀ wá mú mi lára ń sìn. Òun ló jẹ́ kí hustle yẹn kó wà easier. Ṣé ń get ń sìn? Àwo ò mọ̀ ńgbà yẹn pé ìyá ni bọ̀ mọ́mú wa ti fi kọ́ wa. Àwa yìí jẹran, pọ̀nmọ́ la máa ń jẹ. Torí ẹ̀ mo ṣe like pọ̀nmọ́. Mi ò lè róúnjẹ mú ewa yìí, máa ra pọ̀nmọ́ sí.
Sẹ́yìn náà kọ́lẹ̀ kọrin ìyá ló ń jẹ́ mo like pọ̀nmọ́.
Ah, Ọlọ́run bá mi mébi kúrò, ebi ó gbọ́dọ̀ pa mí o. Ebi lẹ́pẹ̀ yìí, ebi ọkùnrin mẹ́ta o, Ọ̀jàjà mọ́ fọwọ́ mẹ́kẹ́. Ó má lágbára kúrò mọ́lẹ̀ sórí àga. Bàbá bá mi mébi kúrò, ebi ó gbọ́dọ̀ pa mí o. Ẹni tó bá mọ nǹkan tó ń pè ní ebi, àwa mọ nǹkan tó ń pè ní kébi pààyàn. Tá a máa lọ máa bá mọ́mú wa báyìí tí ò dẹ̀ ní simmons kankan.
Mo sì máa fi yín lọ́kàn
Wọ́n á máa fi wá lọ́kàn, máa ṣeré lọ, a máa lọ play ball. Ball yẹn ò tún ní jẹ́ kó rántí pé ebi ń pa ẹ́, wàá tún padà fàbọ̀ sórí ebi yẹn. Torí ẹ̀ láyé kò sí. Ìyàwó mi máa ń bá mi jà fún nǹkan kan, á ní dáàdì nífẹ̀ẹ́ mi, á nígbà tó o bá ṣe charity tán, mo ti ó níye gbèdéke owó kan tí mo ti pín ní ọjọ́ kan tó jẹ́ pé ó dẹ̀ owó yẹn dẹ̀ kú. Ṣẹ́ mọ̀ kéèyàn bùn yín ní bóyá bíi 1 million, kẹ́hìndẹ̀ pín owó kù 15,000. Torí mi kì í fẹ́ gbọ́ pé ebi ń pa mí. Téèyàn bá pè mí, tó bá sọ fún mi pé ebi ń pa mí, ó lè sọ, ó lè béèrè urgent 2K lọ́wọ́ mi kí n má fún ẹ gan, ṣùgbọ́n mi ì tí ì jẹ nǹkan kan látànà. Ah, no, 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 no. Tó bá ku ₦1 lọ́wọ́ mi, màá fún ẹni yẹn. This is the reason why, torí mo mọ nǹkan tó ń pè ní ebi. Torí ẹ̀ mo ṣe compose orin tí mo kọ yẹn. Ah, mo mọ nǹkan tó ń pè lébi.
Kọ́lọ́run má fi bí pa wá.
Téèyàn bá jẹ́ millionaire, tébi bá pa lẹ́ẹ̀kan, Ọlọ́run má jà rí.
Ẹ̀yin tí ẹ̀ ń wò wá nílé káàkiri àgbáńlá ayé, Dr. Ṣèyí Àjọgbàjésù rèé. Tí ẹ bá fi ara balẹ̀ gbọ́ ìfọ̀rọ̀wérọ̀ yìí, ẹ rí i pé wọ́n mọ̀ọ́mọ̀ jura lẹ̀ tán ni. Torí mo fẹ́ kò fẹ́ sí question tá a béèrè tẹ dodge ẹ dodge ẹ, ó túmọ̀ sí pé ó wù yín kí ẹ mo sì nígbàgbọ́ pé a ti gbọ́ wọn dáadáa. Ó yẹ ká gbádùn wọn jù báyìí lọ. Ìgẹ́ta síbi ó ní bó ṣe jẹ́, ṣùgbọ́n à ń fi dá yín lójú pé kò ní pẹ́, kò ní jìnnà. Àwọn ọ̀rọ̀ míì ń bẹ o tá a ti mẹ́nubà tẹ́lẹ̀ fẹ́ gbọ́ látẹnu wọn. Ọmọ inú ilé tí ò gbọ́dọ̀ sísú yọ ni wọ́n. Ọmọ inú ọgbà ni ọmọ tá a bí sífẹ̀ tí ò dẹ̀ ní jáfẹ́ lógún. Kò ní pẹ́, kò ní jìnnà, á mú wọn padà wá sí ojú ìwòran yín ibi tí ẹ tún ti túbọ̀ gbádùn wọn dáadáa. Á yọ̀ǹda wọn níbí iná tá a bá ti wá sà tí a ti ń kan màláàjú ìsà ń pin lọ nìyẹn. Títí ìgbà mi tí a tún padà mọ́ mú àlejò míì tó pàtàkì wá, Bọ́lájí Sànúsí ló kọ tèmi. Ẹ má gbàgbé, ẹ subscribe YouTube channel wa, ẹ máa comment, ẹ máa share, ẹ máa like. Ẹ bẹ́ẹ̀ ṣe ń like yẹn, àá náà máa like yín pa. Ìyálòde àjà wa, ẹ jẹ́ á tú Dr. Ṣèyí Àjọ sílẹ̀.
Adúpẹ́. Dr. Ṣèyí Àjọgbàjésù, ẹ̀bùn tí ó wà lọ́wọ́ mi la máa ń pè ní ohun ojúbà nílé iṣẹ́ wa, èyí tí kò gbọ́dọ̀ bọ́. Àwọn nǹkan tí ó wà nínú rẹ̀ á wù wá kẹ́ máa bá wa ṣàmúlò ẹ̀ nígbàkúùgbà, lóòrèkóòrè tí ó bá ti pè fún lílo irú nǹkan bẹ́ẹ̀. A sì ń gbàládùra pé bó ṣe ń darapọ̀ mọ́ yín, Ògo yẹn yóò túbọ̀ máa dàgbà sí.
Àmín Jésù.
Ẹ ní débi tẹ́ ẹ wà yìí takú.
Àmín Jésù.
Ẹ ó máa tẹ̀síwájú.
Àmín Jésù.
Nínú ilé yín, ẹ ò ní mọ̀ bànújẹ́ mọ́.
Àmín Jésù.
Ẹ̀mí màmá ò wá gùn fún yín dáradára.
Àmín Jésù.
Lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín Jésù.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan. Ẹ ṣé, àdúpẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Drive TV. Iléeṣẹ́ yìí ò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Àmín.
Iwájú lẹ máa máa lọ lágbára Ọlọ́run.
Àmín. Àmín, ẹ ṣeun.
Ẹ ṣé.
Adúpẹ́ lọ́wọ́ Olódùmarè, adúpẹ́ lọ́wọ́ Adẹ́dá èyí tó fún wa lóore ọ̀fẹ́ láti tún wa ọkọ̀ ètò tòní dé ibi èbúté ayọ̀. Nígbà mìíràn tá ò tún máa pàdé, àti máa ń sọ fún yín, ẹni tó bá tún wù yín nínú àwọn olólùfẹ́ yín tẹ́ fẹ́ ká gbé wá, ẹ̀yin ẹ lọ sọ́ndà comment section, ẹ̀yin ẹ kọ orúkọ ẹ̀, àwọn ìbéèrè tẹ́ ní fúnrú ẹni bẹ́ẹ̀, ẹ kọ síbẹ̀. A ó sì gbìyànjú láti múrú ẹni bẹ́ẹ̀ wá sí ojú ìwòran yín. Orúkọ mi ò yí padà, Olóyè Àgbà ọmọọbabìnrin Olúwatósìn Àjàdí lèmi ń jẹ́. Èmi yìí nìyálóde àjáwá o. Èmi yìí kan nìyá Fáṣọlá, èmi náà tún lẹ́bùnì má bàwọ̀ ẹ jẹ́ o. Gbogbo wa la ó fi re pàdé ayọ̀ o.